Ẹ̀ṣẹ̀ tí alága INEC ṣe burú ju ti Emefiele lọ, ó yẹ kí wọ́n ti lé e dànù — Galadima. Ọ̀kan nínú àwọn alẹ́nulọ́rọ̀ lágbo òṣèlú ilẹ̀ Haúsá tó tún jẹ́ àwòrò-ṣàṣà nínú ẹgbẹ́ òṣèlú tí Rabiu Kwankwaso dá sílẹ̀, New Nigerian People's Party (NNPP), ìyẹn Alhaji Buba Galadima ti sọ pé òun ò retí kí alága àjọ elétò ìdìbò ilé wa, ìyẹn Independent National Electoral Commission (INEC), Ọ̀jọ̀gbọ́n Mahmood Yakubu ṣì wà ní ipò náà títí di àsìkò yìí. Ó ní ó yẹ kí wọ́n ti lé e dànù, kí wọ́n ti yọ ọ́ bí ẹní yọ jìgá torí ẹ̀ṣẹ̀ rẹ̀ burú ju ti gbogbo àwọn lọ́gàálọ́gàá tí wọ́n gbaṣẹ́ lọ́wọ́ wọn lásìkò yìí lọ. Ó sọ̀rọ̀ yìí lálẹ́ ọjọ́ 28 oṣù kẹfà ọdún tí a wà nínú rẹ̀ yìí lásìkò tí wọ́n ń fi ọ̀rọ̀ wá lẹ́nu wò lórí ètò orí tẹlifíṣàn Channels kan. Ọkùnrin náà ní lóòótọ́ ìwà àti àwọn ìpinnu kan tí ọ̀gá báǹkì àpapọ̀ ilé wa tí wọ́n ní kó lọ́ọ́ rọ́ọ̀kùn nílé rẹ̀ lásìkò, ìyẹn Godwin Emefiele ṣe kò bá ojú mu rárá. Àmọ́ tá bá ní ká wò ó dáadáa, ohun tó bá fi mú kí wọ́n yọ Emefiele bí ẹní yọ jìgá, ẹ̀ṣẹ̀ tí Yakubu dá burú ju tiẹ̀ lọ, ó sì ti yẹ kí wọ́n lé òun náà dànù bí ẹní lájá, àfi tó bá jẹ́ pé ọ̀rọ̀ ọ̀hún lọ́wọ́ kan àbòsí nínú ni o. Ọdúnayọ̀ Adélèrè ló ti mú ìròyìn wá fún yín láti iléeṣẹ́ Wisdom Yard Television.